Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ọlọ́run má mà já ràrí fẹsẹ̀ sùn, Ọlọ́run má jà ṣoore dáràn. Wọ́n ní òkun wòye, ọ̀sán wòye, ọmọ burúkú ló torí bọ̀ ọ́. Yorùbá sì tún máa sọ pé oore níwọ̀n o, ènìyàn ṣòro. Ohun tá a ṣe tí ó di wàhálà sí wa lọ́rùn, ẹlẹ́dàá má mà já ṣerú oore bẹ́ẹ̀. Èròǹgbà dáadáa làwọn tí wọ́n ní nǹkan, làwọn tí wọ́n fẹ́ ṣe nǹkan, èròǹgbà dáadáa ni wọ́n ní lẹ́mìí. Àmọ́ kí ló wá gbẹ̀yìn ọ̀rọ̀? Àbámọ̀ ni. Àbámọ̀ ni Yorùbá sọ pé ìmọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀, àbámọ̀, àbámọ̀ o, àbámọ̀ mà ṣe é, òun ló padà gbẹ̀yìn ọ̀rọ̀ ní Muslim College. Mo kí wa káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ọ̀tọ̀ ní ìta rí níjẹta àtàná, ọ̀tọ̀ máa tó lèyí tá a tún rí lónìí. Àwọn tí wọ́n sọ pé there was a country called Nigeria, ṣé wọn tọ́rọ̀ náà ò ti ń ṣe báyìí? Ṣé was kan ló fẹ́ gbẹ̀yìn ọ̀rọ̀ Nàìjíríà pé there was? Torí pé pa lónìí pa lọ́la, bójú ọ̀hún ò bá fọ́, yóò má di ràbàràbà. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ń bolẹ̀ wà? Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, níbo lẹ gbójú sí? Ǹjẹ́ tó sì lè máa rìn kẹ́ ẹ gbórí sókè náà? Bàbá wa rí bẹ́ẹ̀, mo gbà lóòótọ́ pé lóṣèlú ò lójútì. Èyí tí gbogbo ayé ń wí wọ́rọ̀wọ́tò látijọ́ láti ìjẹta, ìtẹ́mi ó sọ ó yàtọ̀ pátápátá gédégbé o sí tí gbogbo àwọn èèyàn sọ tẹ́lẹ̀, torí pé ojú tèmi fi wò ojú ọ̀tọ̀ pátápátá ni. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́. Ó tẹ̀ tí òkújà àárọ̀ làwa wà ní Nàìjíríà báyìí báyìí ni mo ti ń sọ̀rọ̀ yìí. A wà ní 25 minutes after 11 láàárọ̀, 11 a.m. ní òní tí í ṣe ogúnjọ́ oṣù kejìlá ọdún 2024, èyí tí fi ń yé wa pé ó kù ọjọ́ 11 péré, ó kù ọjọ́ 11 péré kí 2024 kó kó ẹrù ẹ̀ kó máa lọ, kí 2025 sì wálé, torí pé 31 days òun náà lóṣù yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fẹ́, títẹ̀ sì fi gbọ́ mi tí náà ò ní di o. Àràmàǹdà tó ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́, nílùú Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́ State, òun náà màlẹ́yà tó mú wá o. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ń bẹ̀, á fúnni lówó, á fúnni lóúnjẹ, bó ṣe padà lọ̀rọ̀ bànújẹ́ tó gbẹ̀mí lẹ́nu àwọn ọ̀dọ́ pé ọ̀dọ́ láńgbọ̀, ọ̀dọ́ péréte, àwọn ọmọ kókòkò.
Tó gba ẹ̀mí lẹ́nu wọn, àwọn ọmọ tí ò dín ní 32 sí 25, 25 to 32, kódà kìí ṣe 25, 32 to 35 ní pàápàá ní àwọn ọmọ. Pépà kan sọ pé 35, pépà kan sọ pé 32. Èwo ló wá yẹ kó ti màjèsí lọ ọ̀run nínú àwọn ọmọ tó lù ẹ̀ bí kalẹ̀ nítorí ohun tí wọ́n jẹ àtowó tí wọ́n fẹ́ gbà? Ẹ jẹ́ àjọ gbé ọkọ̀ ètò náà sójú àgbà mi, kájọ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣàdédé lánàá ní dédé aago 4, ó ní màmá kan message mi: "Bàbá Gbàgede, ẹ ṣeun o, ọmọ tí ẹ gbé case ẹ̀ yìí, àdúpẹ́ o, ṣùgbọ́n ẹ bá wa sọ̀rọ̀ lórí n tó ṣẹlẹ̀ tá à ń gbá wuyewuye ẹ̀ nìbàdàn. Kódà ọ̀rẹ́ yín Oríyọmí Hamzat, wọ́n ló wà ní coma." Ah, mo fọlọ́run búra pé mi ò gbọ́ torí Yomi Hamzat pé wà ní coma. Ẹnu ìyá yẹn mo ti kọ́ gbọ́. Wà ní coma báwo? Wọ́n á gbé fóònù, mo bẹ̀rẹ̀ sí ní pè káàkiri. Ẹ̀gbọ́ o, tàbí ẹ̀gbọ́, àwọn èèyàn confirm pé bẹ́ẹ̀ ni. Kódà ẹni tí ó confirm fún mi ló send picture Oríyọmí níbi tó ti wà lọ́sibítù, ló send ẹ̀ sí mi tí wọ́n fún ní oxygen. Ah, mo wá béèrè pé kí ló ṣẹlẹ̀? Wọ́n ròyìn ilẹ̀kùn Oríyọmí lẹ̀ ń wò yìí nílé ìwòsàn nígbà tí wọ́n fún lọ́síjìn. Kí ni tó wá lè dé? Ọ̀rọ̀ náà ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí i. Ìdí tí mo fi ń pe àwọn ìjọba níjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìdí tí mo fi ń pè wọ́n pé kí wọ́n gbójú síbí, kí wọ́n wá gbẹ́nu sí máìkì ni pé ohun tó ṣẹlẹ̀ yẹn o, it is as a sign of failure of the government. Ìjákulẹ̀ ní látọ̀dọ̀ àwọn government, àwọn ìjọba, torí pé tí kì í bá ṣe ìṣẹ́ àti ebi, ohun tó ṣẹlẹ̀ ní ò ní ṣẹlẹ̀. Ó ní nǹkan sọ pé èèyàn 5,000 lòun fẹ́, 5,000, òun fẹ́ fún wọn lówó fọ́dún, òun sì fẹ́ fún wọn lóúnjẹ. Kódà kì í ṣe gbogbo èèyàn, àwọn ọmọ kéékèèké. Ó specify ẹ̀ from 0 to age 14 àbí age 12. Ó sì sọjọ́ tọ́jọ́ náà dẹ̀, ó sọ déédéé àsìkò táwọn ó bẹ̀rẹ̀. Káwọn ọmọ àwọn ará Ìbàdàn lè gbọ́ dáadáa. Ó mọ̀ pé rédíò tí wọ́n ń gbọ́ jù nìbàdàn, Àgídìgbò FM àti rédíò station Yínká Ayéfẹ́lẹ́. Ó mọ̀ pé méjèèjì làwọn èèyàn ń gbọ́ jù. Ó sì decide pé òun ó lọ Àgídìgbò, ó lọ ságídìgbò lọ́dọ̀ Oríyọmí. Naomi, olórí Naomi Sílẹ̀kùnọlá, ó lọ́ọ́ fi léde pé gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, pàápàá jùlọ ẹ̀yin tẹ́jọ́ ọmọ kéékèèké, tẹ́ 5,000 èèyàn nínú yín o, káwọn òbí yín ó kó yín wá. Àwọn fẹ́ fún yín lóúnjẹ, àwọn fẹ́ fún yín ní bí ẹgbẹ̀rún márùn márùn kẹ́nì kọ̀ọ̀kan kẹ́ ẹ fi ṣọdún. Bákan náà ni pé tó bá possible, mò ń gbọ́ pé wọ́n dà pé mò ń gbọ́ scholarship náà bẹ́ẹ̀. Tárábìnrin yìí sọ pé òun ó ṣe flyer ìlàwọ̀ yìí, fun fair children, fun fair children, children fun fair. Ó dìídì specify ẹ̀ pé àwọn ọmọ. Kí nìyá arúgbó wa wà lọ́bẹ̀ now? Gbàrà táwọn èèyàn ti fetí gbọ́ pé ó ní owó nú, ó sì ló ń jẹ́ nú, ní wàhálà ti dé. Nígbà tí Sílẹ̀kùn Ọlá lọ sí Oríyọmí Hamzat láti lọ sọ̀rọ̀, ó ní mo kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ká fetí ara wa gbọ́rọ̀ lẹ́nu obìnrin. Ó specify irú àwọn èèyàn wo lòun fẹ́. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu sílẹ̀ olórí Sílẹ̀kùn Ọlá.
Bẹ́ẹ̀ ni tí a máa lè ṣètò fún so.
Nílẹ̀ Ìbàdàn, èló ni wọ́n fi wọlé? Àwọn ọmọ tí ẹ ń bọ̀, èló ni kí wọ́n mú dání? Èló ni wọ́n fi wọlé?
Lọ́fẹ̀ẹ́ ni o, lọ́fẹ̀ẹ́.
Ọ̀fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ní kí gbogbo ọmọ mọ̀ bọ̀, 5,000.
Bẹ́ẹ̀ ni, torí ó jẹ́ ohun tó wá sí mi lọ́kàn láti máa ṣe fún àwọn ọmọdé, especially àwọn ọmọ gan tó jẹ́ wípé lásìkò ọdún báyìí, wọ́n lè má sí owó púpọ̀, lè má sí lọ́wọ́ òbí láti lè múnú wọn dùn. Ọmọdé dẹ̀ ṣe pàtàkì fún orílẹ̀-èdè, torí gbogbo nǹkan téèyàn bá máa dà láti kékeré ni. Mo fẹ́ràn ọmọdé gan ni, mi ò wá nílè bí ọmọ 5,000. So nítorí náà, gbogbo àwọn ọmọ tí mo bá ń tọ́jú làwọn ọmọ mi.
Wings Foundation.
Bẹ́ẹ̀ ni, Wings Foundation, Women in Need of Guidance and Support, àwọn obìnrin tí wọ́n nílò àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. And tá bá dẹ̀ sọ nípa obìnrin tó nílò ìrànlọ́wọ́, kò sí bí ọmọ ò ṣe ní síbẹ̀, kò sí bọ́rọ̀ ọmọ ò ṣe ní jẹyọ. Ọmọ ló máa ń jẹ́ kí obìnrin kó làágùn jù.
Kí ló dé tẹ́ fi wá rò wípé ilẹ̀ Ìbàdàn 5,000, ṣé bẹ́ẹ̀ tí máa ń ṣe gbogbo ibi tí ẹ bá lọ náà nù, 5,000 márùn márùn márùn?
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn, torí pé a mọ̀ pé Ìbàdàn jẹ́ ìlú ńlá ní gbogbo South West, Ìbàdàn láti jẹ́ ibi tó tóbi jù. So nítorí náà, a túbọ̀ gbé sókè bọ̀. A ti máa ń ṣe náà bíi 5,000, 4,000 la máa ń ṣe ní gbogbo ìlú tá a ti ń lọ náà.
Aago mélòó ni kí àwọn ọmọ kí wọ́n ti máa dé ní àárọ̀ la?
Aago 10 àárọ̀ la fi sí, aago 10 àárọ̀ ni.
Aago 10 àárọ̀.
Aago 10 àárọ̀. So gbogbo àwọn tó bá dẹ̀, bí wọ́n bá ṣe wọlé sí ni, tó bá ti pé bíi 5,000 yẹn, a lè má lè accommodate àwọn ọmọ tọ́mi yẹn. À ń lé ọmọ kankan lọ o, àwọn ṣe mọ̀ pé ó ní ojú nǹkan tá a ṣètò sílẹ̀, kó má bàa di pé á pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Islamic High School ní Báṣọ̀run ní.
Ẹni tó organize nǹkan, ó fẹnu ara ẹ̀ sọ iye èèyàn mélòó lòun fẹ́. Kì í ṣe Ọ̀yọ́, kì í ṣe Ìbàdàn nìkan làkọ́kọ́ ìlú tó ti máa kọ́ ṣe kínní. Ó ti ṣe láìmọye ìlú tó ti fi ṣàánú àwọn èèyàn, tó ti ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọdé. Kò sẹ́ni tí Ọlọ́run kẹ́ tí ò lè dìde pé èmi náà fẹ́ empower àwọn ọmọ kéékèèké. Obìnrin dẹ̀ wò pé ní South West o, tá a bá sọ̀rọ̀ South West, Ìbàdàn ló tóbi jù. Ó increase ẹ̀ sí 5,000. Ó ti ṣe láwọn ìlú míì tí ò sí wàhálà. Ó ṣe wá jẹ́ tí Ìbàdàn ṣe wá jẹ́ ohun tó ṣẹlẹ̀ gan rèé. Ṣe rí Nàìjíríà tá a wà yìí, ebi, ìṣẹ́ àtìyà tó ti bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ó ti change brain wa. A kì í fẹ́ gbọ́ pówó máa yọ́ ń bì kan. Kódà ẹni tó sì ní oúnjẹ tó máa jẹ lénìí lọ́wọ́ á bá wọn débẹ̀. Ohun tó fà á nìyẹn. Èyí tóbìnrin ti ṣe tẹ́lẹ̀ lẹ́ ń wò yìí, tó dẹ̀ wà peaceful, tó ti ṣe fáwọn ọmọdé láwọn ìlú míì. Ṣùgbọ́n ṣe rí rate of poverty, illiteracy àti hunger tó wà nílùú, rate of illiteracy ó kún, because tábà tí gbogbo wọn bá wà literate ni, oníkálukú àmọ́ bó ṣe máa comport ọmọ ẹ̀. Now, ebi àti iṣẹ́ àti ìyà tó wà nílùú, ó jẹ́ káwọn èèyàn troop out. The funniest part ni pé wọ́n náà máa ṣe nǹkan náà di 18 láago 10 àárọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn èèyàn ti lọ sùn bẹ̀ látọ̀dí 17 ni wọ́n ti lọ sùn venue tó sùn bẹ̀ mọ́jú kó lè tètè kàn mí? Ẹjọ́ wọn kọ́. Ẹlòmíì ti gbé ọkàn lé 5,000 yẹn, ó ti gbé ìṣirò lé raw food tóbìnrin yẹn máa fún wọn. Ó fún wọn rice, ó fún wọn lẹ́wà, ó fún wọn lóúnjẹ gbọ̀ngàn. Wọ́n ti gbọ́kàn lé. Ẹlòmíì ti fọkàn sí pé ìyá tiẹ̀ sustain wa fọ́sẹ̀ kan. Ṣẹ́jọ́ wọn wá ni? Ìlú tí ò fararọ, ìlú tí ò rọgbọ ni. Ó ní mo ṣe sọ pé ìjọba àpapọ̀ àtijọba Ọ̀yọ́ State, ẹ wá gbẹnu sí mike. Ẹ wo bẹ́ẹ̀ yóò olóṣèlú sọ ayé wa dà ní Nàìjíríà. Èló ni wọ́n ń ta rice tẹ́lẹ̀? Èló ni wọ́n ń ta gàárì? Irú pèpè yìí tẹ́lẹ̀ tán bá pè ápìlì náà máa fi léèyàn 5,000 tó máa lè kọ́ ọmọ wa. Àyè wà á dáńgbóná ti ráyè. Táwọn òbí tó ti wá jíjẹ mímu lọ́nà aráyè páwọn lọ jókòó síbì kan láago 10 àárọ̀. Àmọ́ iṣẹ́ tán fẹ́ ṣe dà níbi Nàìjíríà bàjẹ́ dé yìí? Àìmọye iṣẹ́ kéréje kéréje tó ti pack out.
Nígbà tó jẹ́ pé one, kò sí náà jọba; two, generator tó tún fi ń sustain owó òṣèré epo mọ́. Epo èlò náà fẹ́ rà, iṣẹ́ èlò náà fẹ́ fi ṣe. Àìmọye hairdresser tó ti kó gbá sílé, àìmọye oníṣẹ́ ọwọ́ tó jẹ́ pé iṣẹ́ wọn iná náà ń lò tó ti kó gbá sílé. Oníkálukú wá roam about the street, oníkálukú di decent bara, fine bara, oníkálukú wá ṣe bára kiri. Tó wá jàjà gbọ́ pé oúnjẹ máa yọ́ nbì kan àbí owó máa yọ́ nbì kan, wá bọ̀ bá níbẹ̀ níbi bá gbogbo àdẹ̀mọ́ bí Ọ̀yọ́ State generally, pàápàá jùlọ Ìbàdàn, àwọn bọ́n ṣe wà populated tó. Bó ṣe ń bọ̀ wá dátà àwọn organizer náà fún wọn o, bó ṣe ń bọ̀ àdájọ́ tiwọn náà fún wọn o. But àwọn ìjọba wa, àwọn tó ń ṣẹlẹ̀ yẹn yín náà máa fetí gbọ́. Ó kéré tán, 32 òbí ló wà nínú ìpayín keke àti ìbànújẹ́ báyìí látọ̀dí 18 látara pé wọ́n lùsọ̀ ọmọ wọn. Àwọn factors tó contribute sí nǹkan tó ṣẹlẹ̀ ní ìṣẹ́, ebi, ìyà. Sẹ́ni tí òrò ń jẹ àná jẹ awájàjà gbọ́ kán máa fún wọn 5,000 bí kan máa fún wọn lóúnjẹ, kò wà nífẹ̀ẹ́ kú síbẹ̀ pé àfikọ́ ọmọ mi náà rí gbà. Ó wá lè débi wípé wọ́n ní àwọn òbí ń ju ọmọ wọn látòrí fence school yẹn, wọ́n jù wọlé, wọ́n sì wọ́n ju ọmọ wọn compound school pé kọ́mọ mi sàtìráyè wọlé school yẹn rèé. Ìtàwọn hall táwọn ọmọ alumni kọ́ fún wọn rèé. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣó ṣe gbọ́? Field yẹn fẹ̀, bó ṣe fẹ̀ tó kó gbèrò. Kódà mo gbọ́ lẹ́nu Oríyọmí pé ó kú ọ̀la làwọn kan ti wá sun venue tó ti sun bẹ̀ kalẹ̀. Ṣáwọn ni iṣẹ́ ló fà tẹ́bí. Ẹlòmíì ti fọkàn ṣiṣẹ́ wípé rice tẹ̀rí yẹn o, tí ń bá rí gbà tọ́mọ tí wàá rí 5,000 gbà, ẹlòmíì kan ọmọ mẹ́rin wá, ó ti ṣe pé ọmọ kìíní, ọmọ kejì, ọmọ kẹta, ọmọ kẹrin, 20,000 nìyẹn lápò òun nìkan, òun àti òun àwọn àṣẹbẹ̀. Ó ti fọkàn sí, ó ti tó ta ẹ̀. Wọ́n lọ́mọ ẹnìkan ó dẹ̀ lọ àyà mọ́tò, ó gbé ọmọ 17 wá, ó lọ ń gbọmọ kiri àdúgbò. Á ti calculate five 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 5,000 yẹn, èèyàn 17, bóyá 2,000 ló máa rí lórí wọn. Ìyẹn, that is level of illiteracy. Now, tó bá jẹ́ ìlú tó jẹ́ pé ó wà normal ni, believe you me, tó ṣẹlẹ̀ yẹn tó di ọmọ èèyàn ọmọ kékeré 32 tó fi gbẹ́mìí mì, governor state yẹn á resign. I'm telling you, á resign ni wípé òun pass vote of no confidence sára òun. Mr President gan, òun bá resign pé I pass vote of no confidence on myself. Kódà kó ṣẹlẹ̀ bóyá South Africa tí n bá ṣì tí president yẹn resign, multitude death báyìí náà ni, multiple death báyìí náà ló ṣẹlẹ̀ gbà yẹn tí màá yẹn resign. Yes, ẹ̀yin ìjọba wa, ẹ fi tó ṣẹlẹ̀ yìí kọ́gbọ́n, kẹ́ ẹ fi wo ibi tí bàtà ti ń ta aráàlú lẹ́sẹ̀, kẹ́ ẹ ṣètò kó ń jẹ́ wọlé yanturu, ká ló ń jẹjẹ́. Wàláì, ń tó ṣalága gbogbo tó ṣẹlẹ̀ yìí, poverty ni, ìṣẹ́ ni, ebi ni ló ṣalága gbogbo tó ṣẹlẹ̀. Tẹ̀yìn ìjọba nìyẹn. Now, lọ́dọ̀ organizers, ẹ̀yin tẹ́ organize irú nǹkan báyìí, Oríyọmí Hamzat ti ní vast experience lórí irú nǹkan báyìí. Ó mọ àwọn ará Àbàdàn ẹ̀jẹ̀jẹ̀ wọn bọ́n ṣe ń ṣe àìmọye kòtò àánú àbí kí ni program tó Oríyọmí máa ń ṣe. Ó mọ̀ pé tó ń bá invite èèyàn 1,000, 10,000 ló máa wá. He supposed to have known that èèyàn 5,000 tá a pè yìí, 1 million ló máa wá o. Instead tó fi lọ gba compound the school, stadium náà bá ti lọ gbà stadium. Lóòótọ́ school yẹn fẹ̀, school yẹn tóbi fún èèyàn 5,000.
Ìyẹn tó bá dé èèyàn 5,000 ni, but multitude of crowd tó yá wọ bẹ̀ yẹn, kò sọ mọ́ kí stampede bá ṣẹlẹ̀. Kódà tí wọ́n bá gba Liberty Stadium, tó bá kó àwọn èèyàn yẹn síbẹ̀, ó máa full to brim. Stadium yẹn á kún, èrò àtúnṣe wà ta, ṣùgbọ́n kò ní sí stampede torí pé entrance tó wà ní stadium pọ̀ rẹpẹtẹ wèrò. Tí wọ́n táwọn ìgò ti ju 10,000, wọn ti ju 20,000 lọ. Àwọn tẹ̀lé ń wò yìí, láti 5 a.m. ní venue yẹn ti kún báyìí, 5 a.m. Now, ẹni nìyẹn mistake àkọ́kọ́ tẹ̀ ṣe. Mistake ẹlẹ́ẹ̀kejì ni pé kì í ṣe dọ́yẹn gangan ló yẹ kẹ́ ẹ ní kí security dé. Oríyọmí Hamzat sọ pé 8 a.m. làwọn ní kí security dé, ìyẹn àwọn ọlọ́pàá. That was a mistake you people made. Ó kù ọ̀la ní security ti máa wà ní gbogbo àdúgbò yẹn, ló ti máa wà ní gbogbo àgbègbè school tẹ́ fẹ́ lò. Ó kù ọ̀la. Kò sẹ́ni tó preempt tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó plan ẹ̀, àmọ́ torí irú nǹkan báyìí náà la ṣe máa ń plan irú ẹ̀ mọ́. Ó kù ọ̀la ní security ti máa wà at hand, torí pé níjọ́ yẹn gangan tí security bá ṣẹ̀ṣẹ̀ dé láago 8, ẹ máa bẹ̀rẹ̀ program láago 10, security àdé láago 8. Kí lẹ́yìn mọ̀tọ́ ti plant ilẹ̀ dà àwọn ọmọ yẹn bẹ̀? Kí lẹ́yìn mọ̀tọ́ ti plant ilẹ̀? Ṣáà lè ṣe láyé Fúlàní tó ń jiyàn gbé yìí, ṣáà lè plant bọ́ǹbù lẹ̀ fún ọmọ yẹn ni kí bọ́ǹbù dún lójijì bọ́ tó kọ̀ọ̀lá ọkọ̀ tún la tí security bá ti ń roam gbogbo bẹ̀ yẹn, tí wọ́n ti ń parade gbogbo bẹ̀, nobody will be free to put anything there tó lè ṣàwọn ọmọ yẹn léṣe. Number two nìyẹn. Number three, ó yẹ kẹ́ ẹ ti preempt ẹ̀ pé there might be health issue, health issues lè wà, kí àwọn Red Cross, àwọn ambulance kọ́ wà steady. Ibi tẹ́ fẹ́ lè yan 5,000, ó di dandan kí ambulance wà ń bẹ̀, ó máa wà steady, standby ni wọ́n máa wà. Kò dẹ́ ṣe ambulance ẹyọ kan, ambulance bíi méjì, mẹ́ta, mẹ́rin pẹ̀lú mọ́tò kan lè fi gbé emergency, ó gbọ́dọ̀ standby síbẹ̀. Kì í dẹ́ ṣe jọ́ yẹn gangan náà máa dé, wọ́n á ti dé lókun bí ọ̀la. Tọ́ máa fi wá dé jọ́ yẹn, ká tiẹ̀ dé jọ́ yẹn ni, as early as 6 a.m., 7 a.m., wọ́n ti gbọ́dọ̀ wà count fúnrú nǹkan 5,000, 5,000 kì í máa ṣe kékeré. Gbogbo irú àwọn nǹkan yìí ló ti yẹ kó wà in place kó tó di pé ẹ bẹ̀rẹ̀. Now, the worst part wá ni pé láàárọ̀ ọjọ́ yẹn ni stampede ṣẹlẹ̀, ṣùgbọ́n láti fẹ̀rẹ̀ ni wọ́n tẹ̀ tí bẹ̀rẹ̀ program rárá. Kódà Naomi fúnra ẹ̀ kò tí dé venue. Oríyọmí Hamzat sọ pé òun bọ́ síta, òun wá as early as 5 a.m., òun wá wo venue yẹn pé kí ni wọ́n ti put in place, kí ló ṣẹlẹ̀, lòun ti rí èrò tóun kò ráyè ìgbà kọjá débi venue mọ́. This man has to go back to his station. Ó ní wọ́n ṣe program lọ́wọ́ ni, ó lóun já program yẹn. Ó lóun bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ jẹ́ kí everybody máa lọ lé o, 5,000 ta nídìí ti tó o, tabalẹ́ni tó bọ̀ lọ́nà nú yín, ẹ sọ fún pé kó padà, 5,000 tó nídìí ti tó, tabalẹ́ni tó wà ta kọ́ máa lọ lé. Fẹ́ irọ́, ta ní tẹ̀ máa dáhùn rú ẹ̀? Ta ní máa dáhùn rú ẹ̀? Total cancellation ló yẹ kó ṣe direct. Àwa mọ́ o, àti cancel ẹ o, wọn ò ṣe program yẹn mọ́ o. Àti pé tó bá jẹ́ security ti wà látànà, multitude of crowd yẹn, wọ́n ti dispatch wọn. Ìyẹn ni mo fi blame. Àti pé venue yẹn kéré, stadium náà bá ti lọ gbà. From experience Oríyọmí Hamzat, ó yẹ kó ti mọ̀ pé 5,000 táwọn pè yẹn, 5 million ló máa wá. Ẹjọ́ wọn kọ́, condition ìlú yìí ni. Oríṣiríṣi aburú làwọn èèyàn wá dánwò. Now, tí tàwọn organizer nìyẹn. Thirdly, àwọn tí wọ́n wá wá gangan, participant gangan, Participant gangan, wọ́n sọ fún yín pé nǹkan aago 10, ẹ wá sunbẹ̀ mọ́jú. Ení nìyẹn. Wọ́n tún wá sọ pé àwọn èèyàn ju ọmọ wọn látòrí fence wọ compound ibi tó ti fẹ́ ṣe nǹkan. Àhá, bébí bá tiẹ̀ ń pa wá, ṣé làákàyè wa sá lọ ni? Kí ló lè tó yẹ? Ẹ fún àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n mìn dáadáa, ẹ fún wọn lórúkọ aburú. Ó ní sìn ọlọ́pàá ti padà gbé Naomi, but mo mọ̀ pé with investigation, wọ́n á padà release ẹ̀, because this woman meant well and I don't think she has done anything wrong. Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe, but ó yẹ nǹkan kan ṣo tó kàn yẹ kán mọ̀ ni pé tìbàdàn máa yàtọ̀. Bí kéèyàn fẹ́ ṣe nǹkan rú ẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn ará Èkó, àwọn wà matured, àwọn ará Èkó ẹni tó wà well educated pọ̀ bẹ́ẹ̀. Then àwọn tó máa mọ́mọ́ wọn lọ, àwọn tó yẹ pé wọ́n wà well well educated ni. But ẹ ti máa wá àǹtí mi, àwọn daddy wa ń bàdàn. Mi ò sọ pé Àbàdàn náà wà literate o, mi sọ pé literate ni o, àmọ́ ó yẹ kẹ́ ẹ ti mọ̀ Ìbàdàn pé wọ́n nífẹ̀ẹ́ Ìbàdàn sí ìráyè àwọn èèyàn ó wà àfikọ́ má gbọ́ ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Kódà ẹni ẹbí òpa á wá sóríyọmí ní pé à ń débẹ̀ o, Oríyọmí Hamzat ní mọ̀ ń ṣe nǹkan àfi kémi náà lọ. Ìfẹ́ ní ìfẹ́, àwọn èèyàn ó wà. Now look at what it has cost. Ẹ jẹ́ kí eléyìí náà jẹ́ pọ̀ fáwọn òbí. Bí wọn ò bá pè wá, ká má yọjú. Àní mo rí mọ́tò kan, ó dẹ̀ load àwọn ọmọ ẹ̀kún, gbogbo inú mọ́tò kún. Àwọn èèyàn wá sọ pé ẹ̀yin tẹ́ ẹ lówó, tẹ́ ẹ nífọ̀n tẹ́lẹ̀ kan náà, kí lẹ tún wá ṣe láàyè yìí? Wọ́n wá blame wọn, kí lẹ wá ṣe láàyè yìí? Ẹlòmíì ti rí pé àfẹ́ fún yàn lówó, ẹlòmíì ti rí bí national cake, èmi náà gbọ́dọ̀ débẹ̀ kí n gbá tèmi. Ní tó ṣẹlẹ̀ yìí, díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Púpọ̀ púpọ̀ tó pọ̀ ń bẹ̀, orí ìjọba lèmi dálé. Tẹ́ ẹ bá ṣètò fún wa tí ó jẹ́ wà yanturu, bá àti ẹ̀ lówó púpọ̀ lọ́wọ́, ṣùgbọ́n oúnjẹ wà ló ń jẹjẹ, irú tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Believe you me, tó bá organize irú nǹkan yìí níbi 10 years ago, bíi 2010, 2006, èdè kan, wọ́n ò ní lérò púpọ̀. Èlò náà ta gààrí, èlò náà ta rice, èlò náà tẹ̀wà, èlò náà ta spaghetti, gbogbo biscuits tó bá fún wọn, èlò ní. Àmọ́ ńgbà tí wà láyé Jagaban kẹ̀rí, táwọn governors ti rí gbogbo nǹkan rí bí ẹni pé birthright àwọn ni, tí wọn ready láti náwó sílùú mọ́, tí wọn ready láti ṣàánú mẹ̀kúnnù mọ́, tó lóṣèlú ti sọ̀lú di má ṣe é gbé mọ́ fún gbogbo èèyàn. Ohun tó ń ṣẹlẹ̀ rèé o. À ń pariwo láti jọjọ́ ìpè bí ń pa àwọn èèyàn, aráàlú òròjẹ́ ó rè olópadà ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin gómìnà wa, ṣé n tó ṣẹlẹ̀ ìṣòbojúmu? Wàláì, tí governor Ṣèyí Mákindé bá fẹ́ ṣe eré ni, ó yẹ kó resign lẹ́nu, kó pass vote of no confidence on himself. Yes, ó yẹ kó pass vote of no confidence on himself. State tẹ jẹ governor lé lórí, ẹ wo tẹbi sọ wọ́n dà. State tẹ jẹ governor lé lórí, ẹ wo poverty bó ṣe rule. Although it is now a national issue, your state isn't so peculiar, but it has happened in your state. It's a sign of failure in that state. Government has failed us, we the citizen. Ẹ̀rù máa máa bá àwọn míì nísìn láti wá tún organize irú kan báyìí. Irú àwọn nǹkan táwọn èèyàn dẹ̀ ṣe yìí la fi ń gbéra wà láì lókùtà fi ń gbéra Nàìjíríà sí. Iṣẹ́ ìrànlọ́ ẹni lọ́wọ́, iṣẹ́ ìṣàánú lókùtà fi ń gbéra. Kẹlómi kan dédé wò ṣòṣò kó pín rice lọ bìbà, kó pín ìwọ̀n bá tán tiẹ̀ ní kémi gan pín. Ṣé bẹ́ẹ̀ mi náà mọ ohun tójú mi rí? Agbé rice dé church kan, wàhálà, gbogbo mọ́sálẹ̀ wọ́n, gbogbo mùsùlùmí àdúgbò yẹn ló rọ́dé.
Ṣọ́ọ̀ṣì wá sínú church. A ṣẹ̀ wá lọ organize ti Muslim lọ́tọ̀, tá a ṣẹ̀ gbé lọ fáwọn náà ní mosque wọn. Church náà la ní ìlàwọ̀ pé ó dà church yìí o, ẹ jẹ́ ká lọ bẹ̀ o. Adé lọ ti àwọn mọ́ṣáláṣí ní ẹjọ́ mi o. Èmi àtọmọ kan la jọ gbé lọ. Bá a ṣe ń dálẹ̀ báyìí sẹ́nu ọ̀nà church yẹn, bí gbogbo mùsùlùmí ṣe mọ, I don't know, wọ́n rọ́dé ni. Kì wá ṣe mùsùlùmí nìkan, gbogbo àdúgbò yẹn náà wá lọ pera wọn wá. Ọgbọ́n orí lọ́nà fi ṣàánú mi làfi ṣe jọ yẹn. Bẹ́ẹ̀ wá ti di everything. Àwọn olówó èèyàn 5,000 nínú church yẹn, bóyá náà ju 200 lọ. A ti dè, a ti ṣe sínú nylon kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, rice ike 2, ẹ̀wà ike 2, gàrí ike 2. A dẹ̀ ṣe bẹ́ẹ̀, a ṣe sínú nylon ńlá àti pack tó ní kálukú. Èèyàn 100 lálá fẹ́ fún níjọ́ yẹn. Ará ṣọ́ọ̀ṣì tó rí gbà bóyá náà wọ 40. Ará àdúgbò àtàrà mọ́ṣáláṣí ló pọ̀ tó wá gbà lọ́wọ́ wa. A ṣẹ̀ wá padà gbé ti mosque wa. Àwọn èèyàn tún bò wá náà bẹ́ẹ̀ bìbà. Ibi tọ́rọ̀ Nàìjíríà délé nìí, tó ń bá rí pé oúnjẹ lélẹ̀ tó ṣú ọ̀wọ́n ọ̀fẹ́ mọ́ta lónìí o, wọ́n á bú ẹ̀ bíbà ni o. Ṣé wàá náà rí inú tẹ́lì tó ní tírélà máa gbé tírélà ẹ̀ lọ, tó dẹ̀ jẹ́ nǹkan jíjẹ ló wà lẹ́yìn ẹ̀, tí container máa ṣubú, táwọn èèyàn máa bò wọ́n fẹ́ mọ́ta ló ní container ẹ̀, wá jẹ container ẹ̀ run kanlẹ̀? N tó ń jẹ́ ebi àti yàn tó wà nílùú ìlú fà. Ẹ̀yin olóṣèlú wa, sáyìn rẹ̀ pé ẹ ti fail wa. You people should sit tight, kẹ́ ẹ tọrọ dáríjì, kẹ́ ẹ tún bẹ̀ ṣe fún wa. Àwọn ọmọ 32 tó kú yẹ, kí lẹ fẹ́ ṣe sí lọ́yọ̀ State? Ṣe fẹ́ ní kí àwọn ìyàwó ẹ pẹ̀lẹ́ má bínú lẹ fẹ́ sọ ní? Irú orí wo ni ká, irú àṣàmọ̀ wo, àbẹ̀ irú kí Yorùbá máa ń pè ní irú àrọwà wo ni ká pa fẹ́ni tí kò pọmọ ẹ̀jẹ̀? Ká ní kó má bínú ni àbí báwo? Àbọ̀lọ́run á fọ̀pọ̀ rọ́pò. Tí gbogbo àwọn òbí yẹn bá wà òkè ni, wọn ò ní jáde bìbà wá máa fọmọ wọn tá a fàlà. Ẹlòmíì kọ́mọ wá wìdí òpè ọmọ mẹ́rin, tí gbogbo nǹkan mẹ́rin yẹn bá bọ́ sọ́wọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin, oṣù kan lé ní àwọn sì ń jẹun lé àwọn. Ebi nǹkan tó fà á nìyẹn táwọn èèyàn fi ń rọ́tẹ̀lì olóṣèlú. Bá tẹ̀lé 20,000 gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀mẹ́rin la máa ṣe bẹ́ẹ̀ lé lọ́pọ̀lọpọ̀. Kẹ́lòmíì tó gba nǹkan ló ti calculate ẹ̀. Tí ìlú bá rọgbọ ni, táwọn èèyàn rí jẹ rí mu ni, tówó wà lọ́wọ́ wọn láti fi rà á jẹ ni, wọn ò ní kí ẹ̀. Olórí Naomi, ìǹtẹ́ ẹ ṣe, mi ò blame yín o. Ẹ má wà torí ẹ̀ tó dáwọ́ oore dúró o. The only thing ni pé ẹ learn lesson láti n tó ṣẹlẹ̀ yìí. Ẹ learn lesson, kẹ́ ẹ fi correct ara yín ní another one tẹ́ bá máa organize. Àbí kí ni ká ti gbọ́? Ẹ wo bíjọ́ náà ṣe rí. Èmi gan rérò yẹn, ẹ̀rù bà mí o. Ẹ gbé sí, ẹ jẹ́ àwọn bíjọ́ náà ṣe rí jọ́ náà.
Mọ kí ló.
Àtàwọn àtọmọ wa kú, tá a tún nìkan tá à ń wá káàkiri.
So ẹ ṣe lọ́mọ tẹ̀ wá báyìí? Ó kẹ́ ẹsẹ̀ lọ́mọ tẹ̀ wá báyìí. Ọmọ kan ti kú báyìí.
Nǹkan ti kú, wà ní stage báyìí.
Nǹkan tó mú gbogbo èrò wá mí báyìí gan, kí ló ṣẹlẹ̀ gangan?
Olórí Naomi ló ń fẹ́ ṣe ọjọ́, ló ń ṣe ayẹyẹ fún àwọn ọmọ kéékèèké. Wọ́n dẹ̀ ní bó ṣe máa ń ṣe lọ́dọọdún ní gbogbo òlú nìyí.
Oríyọmí Hamzat, ó léyìn 5,000, ó léyìn 5,000 lòun nílò, ó léyìn 5,000 ní. Tó bá jẹ́ wípé òun làwọn ọmọ tó ń fẹ́, tó bá jẹ́ pé àwọn ẹ̀ gan pé ẹ bá farabalẹ̀ ní gbogbo àti àwọn ìbàyí àti tó ₦5,000, àìtó 5,000 rárá, torí wípé àìfarabalẹ̀ gbogbo wa òun ló jẹ́ kó rí báyìí ní rọ́ọ̀ṣì fi ń dé. Ẹlòmíì tó wá láàárọ̀ tó mọ̀ tí ì jẹ kankan tí wọ́n ti ọmọ ẹ̀ báwo ló ṣe ní faint, ọmọ máa faint náà pẹ̀lú ooru.
Gbọ́dọ̀ àtẹ̀sí wa, ẹ dẹ̀ múra ìjà sí gbogbo àtàwọn àtọmọ wa kú, tá a tún nìkan tá à ń wá káàkiri.
So ẹ sì lọ́mọ tẹ̀ wá báyìí. Ó kẹsẹ̀ ẹ̀rọ ọmọ tẹ̀ wá báyìí. Ọmọ kan ti kú báyìí.
Nǹkan ti kú, ó wà ní stage báyìí.
Alexa, bring water.
Adesa, bring water, Please.
Bring water. Bring water.
Hospital wà ní. Bàyá kan, kí ló ń ṣe àwọn èèyàn lórí kíni?
Just because of, I don't know.
When we went for Semo, whatever, it was well organized. I went for Semo and the organization there was really top notch. Àwọn ará Ìbàdàn, because it's free, though Semo was free.
Because They said, I think they are paying money. I don't know pay money.
No, No, they said some people paid to Oriyomi, and Oriyomi told them to come to this place for the party. After the Bakari party, then they will now go back to Oriyomi's place.
Àwọn kan ló fi mọ́tò, ṣé mọ́tò tẹ fi kọ́ ọmọ wá yẹn, ẹ lè lọ, ẹ lè róúnjẹ, ẹ lè róúnjẹ. Nonsense, this is nonsense. Ṣáàtàbára lẹ́yìn náà kọ́ ọmọ wa ni. Ẹ̀yin náà kọ́ ọmọ wa ni. Orí Bádírá Bádírá ní ìsìnkú bẹ́ẹ̀ gbóúnjẹ ò tún wọ bàtà. Bádírá.
Ẹ dúró sẹ́rù wọn náà wá bẹ̀ báwọn.
Ẹ láwọn náà ẹ bá dúró á gbé yín ṣèṣì.
Ẹ jẹ́ àlọ́ léwu rẹ̀ tí wọ́n fọlọ́pàá gbé bàbá, ẹ jẹ́ àlọ́.
Bàbá kú ọ̀tà kẹ́ ẹ̀yà bàbá jẹ́.
Àbí o kọ́ tún bàbá sí o.
Wọ́n wá rescue ẹ̀.
Bàbá ló ní kẹ́ ẹ kí ọmọ. Bàbá ló ní kẹ́ mọ̀ fún ọmọ lóúnjẹ.
Orí ọmọ ti bàbá yìí. Ọlọ́pàá lọ, ọlọ́pàá.
Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin mọ́. Bóyá ọmọ yẹn ló fẹ́ gbé. Nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe. Kí ó wà ń bẹ̀, ó yẹ kó wà ń bẹ̀. Bóyá ọmọ tó kú yẹn náà wá gbé.
No, àwọn ilé ìjọ first aid gan. Àwọn èèyàn ti kú nínú ilé yẹn.
Wọ́n gba fóònù tó wá gbà ó ya wèrè.
Ayé gba fóònù láti.
Ṣébi ìrẹ́ àwọn tó ti gba Oríyọmí gangan fún rẹ̀ gan gba fóònù lọ́wọ́.
Ó gba fóònù lọ́wọ́ èèyàn, ìgbà yẹn nìyẹn.
Ọlọ́pàá Oríyọmí orí wọn.
Adéwé ẹ̀mọ̀ kan bá dúró láti wò ó kò jẹ́ arẹ́sẹ̀ rẹ̀.
Ẹ̀yin náà ẹ wèrò báwo náà ẹ fẹ́ ṣerú àwọn èrò sí àwọn tó wà ń ta nìyẹn o. Àwọn tó wà ní ilé bíbà times 20 irú àwọn tó wà ń ta. Aláwọn èèyàn ń ju ọmọ wọn látòrí fẹ́ǹsì wọlé. Kódà ó kú ọ̀la lórí Yọmí làwọn èèyàn ti sùn venue, wọ́n ti sùn bẹ̀ mọ́jú. Ṣé ká blame wọn? Kò sẹ́ni máa fi tí gbówó fà ó máa rówó. Ẹni tí ò ní kọ́bọ̀ lọ́wọ́ tó wá gbọ́ pé wọ́n á rí 5,000 gbà ń bì kan lórí ọmọ kọ̀ọ̀kan tó sì lọ́mọ mẹ́fà, akọmọ mẹ́fẹ̀ẹ̀fà débẹ̀ o, òun ló fa wàhálà yìí. Yorùbá wá ní ẹni tí ó dojú ogun ló lè ròyìn ogun. Gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ gan-an rè lẹ́nu Hamzat nígbà tí ó regain health ẹ̀ padà, tó regain sanity ẹ̀ lára coma tó wà. Ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lórí lẹ́nu Oríyọmí Hamzat fúnra ara ẹ̀, báwo ni iṣu ṣe kú àti báwo lọ̀bẹ ṣe bẹ́ gan-an, báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Olóyè Oríyọmí Hamzat, ó yá, ẹ bá wa sọ̀rọ̀.
It's Oríyọmí Hamzat himself.
Ẹ káalẹ́ sà. Yes, sir.
Mo ṣì wà ní orí bẹ́ẹ̀dì, mo ṣe bá yín sọ̀rọ̀. Ẹ sọ ẹ máa manage voice mi, ẹ jọ̀ọ́.
Yes, sir.
The only thing I will Okay, Alájẹ máa sọ yín lọ sọ láti sorry.
Mo fẹ́ So mo fẹ́ sáré sọ kankan. Àwọn kankan ti yé yín nínú nǹkan tẹ́ ẹ sọ yẹn already.
Yes, sir.
Wípé media organization ni mo ní.
So olórí fẹ́ lo media mi kí àwọn target audience wọn 50,000, I mean 500, 5,000, 5,000 kó lè.
À ń gbọ́ yín, sir. Yes, sir.
So afẹ́kẹ́ lásán lè fẹ́ lù fáwọn ọmọ kéékèèké tí wọ́n fi máa dùn. Tó bá jẹ́ pé pàṣẹkẹ lásán lè fẹ́ lù fáwọn ọmọ kéékèèké tí wọ́n fi máa dùn, tẹ́ ẹ bá wá bá mi, mi ní gba ₦1 lọ́wọ́ yín.
Oh.
I will give my kékeré abẹ́fẹ́ ṣe fún widow, abẹ́fẹ́ ṣe fáwọn àgbàlagbà. Once you come to my media, I will do it for you for free. And I will just keep asking you, kí ni target yín? Space wo lẹ fẹ́ lò? Báwo lẹ ṣe fẹ́ ṣe?
Mo wà lórí iṣẹ́ yẹn tẹ̀ ń bí. Àlùyọ̀mí ń bí jọ yẹn náà.
Yeah. So target mi, ìgbà míì mo máa ń change venue. This particular venue tí wọ́n lò yìí, èmi ni mo change ẹ̀.
Yes, sir.
Ibi tí wọ́n fẹ́ lò tẹ́lẹ̀ kéré.
You see?
Èmi ni mo sọ fún ọ pé ibi tí wọ́n fẹ́ lò yẹn kéré. Venue tí wọ́n lò yìí, 150,000.
Oh, capacity.
Adamasingba Stadium lọ.
Alhaji.
Very, very big. Anybody can go and check. Yes, ma.
Ṣé ń sọ wípé ibi tó fẹ́ lò yìí can take the capacity of 150,000 people?
Anybody can go and check. Bashorun Islamic High School, Bashorun náà ń pè é. Very, very big. Ó já mọ́ Bashorun, ó já mọ́ Bódìjà. Òun ló fẹ́ẹ̀ tóbi jù nínú àwọn secondary school tó wà lọ́yọ̀ State tó ní open ground tán dẹ̀ maintain ẹ̀. So nítorí pé wọ́n ti sanwó síbì kan tẹ́lẹ̀ tó kéré, tẹ́mi dẹ̀ fẹ́ avoid irú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Èmi gangan ni mo bá wọn sanwó ibi ká má bàa lóbi tó kéré. I paid for my purse just to help them. Ká má bàa lóbi tó kéré. Hello.
Hello, sir. Ẹ jẹ́ mute everybody, sir, so that I can only hear you. Go on, sir.
Hello, ṣé ń gbọ́ mi?
Yes, sir. Yes, sir.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi tiẹ̀ mọ ọjọ́ mọ́, mo ṣe ń lajú ni. I was on oxygen for some time. Mo ṣe wá okay, mo ṣe lè sọ̀rọ̀ báyìí ni. So lálẹ́ ó kù ọ̀la yẹn, let me put it that way. Lálẹ́ Tuesday, personally, I went there to go and check kí ni program wọn. Báwo náà ṣe tó everything tán tó. Ìgbà tí Queen Naomi débẹ̀, wọ́n ní àyè tí wọ́n fi sílẹ̀ ìkéré láàrin. Mo ní àyè yẹn ò kéré, ó pọ̀. Mo ní wọ́n láyè yẹn pọ̀ jù. Mo ní kò pọ̀ jù. Mo nítorí àwọn ọmọ tó ń bọ̀, táyè bá fẹ̀ dáadáa, wọ́n á ráyè spread, wọn ò ní ráyè tẹra wọn mọ́lẹ̀. Wọ́n ní ok, wọ́n wá ní àwọn tó wá jọ organizer pẹ̀lú wọn ní, "Ah, ibi máa tóbi o." Wọ́n ní, "Ah, ibi tóbi gan o, ó ṣe yàtọ̀ síbi táwọn gbà tẹ́lẹ̀." Àwọn ní mo àwọn dúpẹ́ o, mo pé mo ṣe o. Wọ́n á ní pé it's alright, anything for anybody tó bá fẹ́ dùn àwọn ọmọdé nínú, they always call on me, I will be ready. So I now ask pé, what about the security? They said security is intact. Báwọn ti sọ fún wa pé the security will be here by 8 o'clock in the morning.
Mo gbọ́, I heard that too.
So, good. I left to my house. Ayé ní lọ́lé, mo tún yabi sán ti ń dáná, mo wà ń bẹ̀ títí di 12:30 lóru just to make sure pé nǹkan kan ò fuck up, torí èmi bàjẹ́, tí mo bá ti lọ́wọ́ sí nǹkan, mo máa ń fẹ́ kó lọ perfectly. Kò sẹ́ni tó perfect o, nínú ògbọ́n omi ìmọ̀ kan ṣe o. But tó bá ti kàn án ọmọ kéékèèké, ẹ̀rù máa ń bà mí. Mo wá fún wọn ní tips pé Ìbàdàn yàtọ̀ síbi tẹ̀ tí máa ń lò ó. Ìbàdàn yàtọ̀ síbi tẹ̀ tí máa ń lò. Wọ́n á nítorí táwọn fi wá sọ́dọ̀ mi náà nìyẹn. Wọ́n á ní báwo náà ṣe máa wọlé. Mo ní I will provide 200 people from my office. Mo ní èèyàn 200 ló máa wà tó máa fún wọn ticket. Wọ́n ní 200 ti pọ̀ jù. Mo ní don't worry, màá fún yín léèyàn 200 náà, àwọn boys mi. Ẹ wá máa pín 5,000 ticket fún wọn. Tí àwọn èèyàn kò sí bá ṣe pọ̀ tó, tí wọ́n bá tò ní ọ̀nà 200, tó bá ṣe pọ́nà 200 náà ti queue, kò ní sí stampede. Wọ́n ní, "Ah, oh," wọ́n ní, "That's beautiful." Èmi fúnra mi, wọn ò plan ticket. Èmi fúnra mi òun ni mo pe printer kó sáré bá wa print ticket. Mo ti sọ fún nípa ticket yẹn ti pẹ́, bóyá ẹni tí wọ́n á lò fà fún kò bá wọn print ẹ̀, bóyá wọn kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo ní ẹgbàgbé tẹ́ ẹ̀ ṣe tẹ́lẹ̀, this is Ìbàdàn. So mo ní kẹ́ni ẹ bá mi print ticket 5,500, kó dẹ̀ nọ́mbà ẹ̀. Ní aago 2 òru, mo tún jí, mo pe printer tí mo ní kó bá wa print ticket. Ó ní print, ó ní so because he promised me kó máa ṣe mọ́jú ni.
Gbẹ̀gbà tí mo pè, mo find out pé ó ti sùn. Mo wá ní, "But you promised me pé ó ṣe máa ṣiṣẹ́ ìmọ́jú ni." Ó lóun ti print ẹ̀ tán, pé numbering ló kù tó ń fẹ́ ṣe. Mo ní, "With your numbering, you must finish your numbering by 5 o'clock because I will be at the venue at by 5:30." Ó ní okay, pé òun á bẹ̀rẹ̀ numbering sí. Ó ṣe ń ṣe lọ. Now, immediately tí mo bá sọ̀rọ̀ tán, mo sùn díẹ̀. Ó mi ò lè sùn. Èmi mi sá wà ń bẹ̀.
Ah, má ṣe.
Èmi mi sá wà ń bẹ̀. I now woke up. I went to the bathroom, I freshen up, and when it is 15 minutes to 6, quarter to 6 a.m., I drove out to the venue. My dear sisters and brothers, when I got to the venue, I could not pass.
Oh God.
Gbogbo títì yẹn ti block pa.
Jesus Christ.
The time, every time tí a máa bẹ̀rẹ̀ program yẹn. Are you with me?
Ẹ jọ̀ọ́, báwo náà ṣe ń drop èèyàn báyìí? Má nìyí ń dìn. À ń gbọ́ yín, Aláàjì, mo ti yọ wọ́n kúrò.
So when I get to the venue, mo rí i pé wọ́n ti ń wọ́n mo fi Ọlọ́run tó lẹ́mí mi búra. Àtìgbà tí ó pè mí àti iṣẹ́ ọwọ́ mi nínú sáré, mo fi búra. Mo rí àwọn òbí, wọ́n ń ju ọmọ wọn látòrí fence.
Oh Jesus Christ.
Ní aago mélòó? Ní aago 5:30. Ní I need to six, some minutes to 6 a.m.
Oh God.
Ìtàlá máa bẹ̀rẹ̀ ní 10 a.m. Táwọn ọlọ́pàá máa dé ní 8 a.m. Aago 5, aago 6, wọ́n sì ń ju ọmọ látòrí fence. Tí wọ́n ń ju gidi ni o. Mo wá sọ̀kalẹ̀, mo wá bọ́ sórí mọ́tò. Wọ́n ní, "Oríyọmí, ìwọ ló pè?" Mo ní mi pè yín mọ́, ẹ mọ́ ẹ lọlé. Ní quarter to ní some minutes to 6 ní ẹ o, because my house is close to that place. Mo ní mi pè yín mọ́, ẹ máa lọlé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa lọlé. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ máa lọlé, ẹ jọ̀ọ́, ẹ máa lọlé. Ọ̀ dáhùn. Mo sábà, because bí mo ṣe tí wọ́n ń ju àwọn ọmọ lóru, bí wò lè lè ó ń ju ọmọ látòrí fence, ó ń gbé ọmọ látòrí fence.
Oh Jesus Oh, God.
Kí ló ń kọ́ ọmọ?
Oh.
Kí ló mọ̀ tó wà bí tó ń ju ọmọ sí? Wọ́n ju wọn gidi ni o.
Oh, God.
Mo lè count èèyàn two thousand tó ju ọmọ níta yẹn.
Oh God. Jesus Christ.
I swear to Almighty Allah, mo lè count èèyàn 2,000 tí wọ́n ju ọmọ. So as at that time, as at aago 5, aago 4 òru náà ti ń ju ọmọ.
Aláàjì, ẹ jọ̀ọ́, mo fowó àtọmọdé yín lẹ́nu.
Venue ti kún.
Aláàjì.
Àga kankan mọ́ ní time yẹn.
Aláàjì.
Sẹ́rí máa.
Ẹ jọ̀ọ́, quick one. Wọ́n ní wọ́n sùn pé àwọn kan gan pé wọ́n wá sùn sí ọ̀dọ̀ yín.
Mo lè sọ nípa ẹ̀, mo lè sọ nípa ẹ̀.
Yes, sir.
Sẹ́rí ní alẹ́ tí mo lọ yẹn, tí mo lọ síbẹ̀, àwọn kan ti sùn bẹ̀ mọ́jú, wọ́n ti wà bẹ̀ tán fẹ́ wọlé. Ìgbà tán fẹ́ wọlé, mo jáde síta, mo ní, "Báwo lẹ ṣe fẹ́ sùn bí pẹ̀lú àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí? Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ lè wá bìkan sùn kẹ́ ẹ jí wá. Kódà tẹ́ ẹ bá fẹ́ sùn, ẹ lè wá sùn àgídìgbò kẹ́ ẹ jí wá láàárọ̀ ọjọ́ kejì." Ṣé mo ṣe drive out báyìí, gbogbo àwọn tí mo sọ yẹn, wọ́n kàn wọlé ni.
Please help me to power tap. Ó dà pé òun là ṣe gbọ́ wọn, ẹ jọ̀ọ́.
Gbogbo àwọn tí mo sọ pé kán lọ wábì kan sùn, pé wọ́n lè wá sùn ọ̀dọ̀ mi gan lọ́jọ́ kejì, pé mi lè gbà kán sùn ta, wọ́n kàn rush wọnú ilé ni, wọ́n wọnú ilé school yẹn. So I could not go again. I have to go and talk to management of the school pé, ẹ dákun, àwọn ọdẹ, àwọn tó sùn, tó sì sùn bí, ẹ jẹ́ wọn wọlé, ẹ wọ́n jẹ́ àwọn yòókù, ẹ wọ́n jẹ́ lómi ọ̀wọ́lé mọ́ lọ́la o. Wọ́n wá bá àwọn tó ti wọlé yẹn sọ̀rọ̀ pé ẹ má máa make call pé wọ́n ti já wọlé, ẹ̀yin náà máa bọ̀ o. Ẹ má make call kankan o, ẹ ṣáà wà ń bẹ̀. Wọ́n ṣáà wà ń bẹ̀ lọ, wọ́n sùn. So ìgbà tí mo dé lọ́jọ́ kejì, gbogbo àga tí olórí gbà mà, ọmọ 5,000 ní I expect, olórí gba àga 7,000.
Oh.
Olórí gba àga 7,000. Mo lè mú orúkọ iléeṣẹ́ tó fún wọn lága, tó ń bá wọn gbàgà jọ, tó ẹnìkan ò dání lọ́wọ́ renter tí wọ́n ti gbàga, ó tó 20 renters tí wọ́n ti gbàga jọ. Olórí gba àga 7,000 because I told them pé lọ́dọ̀ wa ń bí o, tẹ́ ẹ bá pa àwọn ọmọ kékeré, àwọn ìyá wọn tẹ̀lé wọn wá o. Olórí gba àga 7,000. Táàbà sọ pé kò sága tí wọ́n fi jókòó. Ṣé ẹ rí gbogbo ibi iṣẹ́ ti rí stampede yẹn? The stampede happens by 7, some minutes to 7 a.m. Aago 7 ò tí lù. Aago 7 àárọ̀ kò tí lù. A dẹ̀ expect ọlọ́pàá láago 8. Àwọn tó fẹ́ ṣe event wọn àti ìdí bẹ́ẹ̀ tán fi tira wọn. Èmi, ìgbà tí mo rí wọn bẹ́ẹ̀, tí mo rí bọ́ ṣe pọ̀ tó, I drove down to station ní 6 o'clock yẹn láàárọ̀. I drove down to my station. I stop Program tó ń ṣe lọ́wọ́, sports program ni. I interrupted the program. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ dákun o, gbogbo ẹ̀yin òbí sẹ́yìn mọ́ ọmọ bọ̀ ní Islamic high school lénìí, ẹ mọ̀ wá mọ́ o. Ẹ̀yin sẹ́yìn ti wà lójú ọ̀nà, ẹ jọ̀ọ́ ẹ padà o.
Alájì, ẹ jọ, ìgbà wo lẹ ṣe yẹn? Aago mélòó lẹ ṣe nǹkan tẹ́ sọ yìí?
I did that one some minutes after 6. Some minutes after 6, because 6 o'clock ni mo dọ́dọ̀ wọn tí mo bá wọn bá ṣe pọ̀ yẹn. Ìwà dúró mọ́, mo wá drive sí station. So program tí mo dẹ̀ ń sọ pé mo bá wọn lórí ẹ̀ yẹn, 6 a.m. to 6:30 náà máa ń ṣe. Ẹ ti gẹ̀tẹ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ program yẹn ni mo jálù wọn. A máa ṣe sport wa ní 6 a.m. to 6:30. A máa ṣe press release, press newspaper, from the newspaper láti 6:30 to 7. So wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ the sport program wa ní 6 o'clock ni mo jálù wọn, ni mo stop wọn. Mo sọ àwọn program tá à ń ṣe yẹn kẹ́ fi lè wo, kẹ́ lè regulate time yẹn ni o, pé ẹ dákun o. Ohun mi gẹ́gẹ́ mo fi sọ torí àwọn èèyàn nígbàgbọ́ púpọ̀ pé tí mo bá ti sọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ẹ padà lé o. Ẹ̀yin tẹ́ ẹ ti wà ń bẹ̀, tẹ́ ẹ wà ń ta, tẹ́ ẹ ráàyè wọlé, 5,000 tí wọ́n fẹ́ mú ti pé ní ọ̀jẹ̀ wọn sílẹ̀kùn fún yẹn, ẹ mọ́ ẹ lọlé. All this thing tí mo sọ, èèyàn lè rí lórí Àgídìgbò. Mo tún wá padà nígbà tí mo sọ tán, mo tún wá padà lọ sí recording studio, mo wá record rẹ̀, mo wá gbé lọ́kọ̀ lóyún lọ́wọ́ pé ẹ máa play rẹ̀ time to time, time to time, ẹ máa play rẹ̀ time to time.
Alájì, ẹ má bínú, ní time yẹn ní mi mọ̀ bó ṣe rí kíní tí Àgídìgbò gangan, as in bí kí ló update tẹ́ ṣe síta. Did you see it?
What? I did. Mo ń sọ fún mi máa ṣe Jesus hospital.
Okay, because I think there's some misinformation. And you know why I'm saying this, Alaji? So that you can know the information that people have and why some people might not want to take your words for it. Because lórí kíní ìwé yẹn, ẹ jẹ́ kí n, let me read it out to you. Ó sọ wípé upon receiving, ó sọ wípé, yeah, ó sọ wípé upon receiving the news, the notice that a mammoth crowd has assembled at 5 a.m. Nǹkan tí kìíní sọ nìyẹn, at the venue. Ó ní the media was now using strategy to tell the public ipe kí wọ́n má wá mọ́, which is nǹkan tẹ́ sọ́nsìn, which is aago 5. But Alhaji, ṣe rí 5 o'clock yẹn, because English tán ló ń bí by mammoth yẹn, that means wípé bẹ́ẹ̀ yẹn ti kún fàyà. Èmi ń rò wípé 5 yẹn, instead tẹ́ fi ń sọ wípé káwọn èèyàn má wọlé mọ́, ìmọ̀ páwọn èèyàn ò ní gbọ́. Aláàjì, wọn ò ní gbọ́. Mo mọ̀ pé ṣé wọn ò ṣe sọ wípé kókó kálukú máa lọ lé time yẹn pé wọn ò ṣe mọ́.
Bẹ́ẹ̀ gbọ́ tí mo sọ ni.
Yes sir.
Wẹ́n àgbẹ̀ network yóò ṣe dáadáa. A sọ
Ẹ jẹ́ bá ń power tap ká lè gbọ́ wọn. Mo ń gbọ́ yín sir.
A sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá ń bọ̀ láti ilé, ẹ padà, ẹ má wà mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ń tà, tẹ́ ẹ tí ì wọlé, ẹ padà, ẹ máa lọ lé. 5,000 tẹ́lẹ̀ àwọn ò mú ó ti pé, ẹ máa lọ lé. That was the information. That was the information given to them. So now I want to tell you this. I want to ask this question.
Yes sir.
Kí ni fault Naomi pé wọ́n ń ju àwọn ọmọ látòrí fence? Obìnrin kan gbé ọmọ wá sọ́fíìsì wa láàárọ̀, ó gbé ọmọ ẹ̀ wá sọ́fíìsì wa fúnra rẹ̀. Ó ní ọmọ òun ti kú o. Program tó ń sọ òkú ọmọ òun ní o. Ẹnìkan òun fọwọ́ ara òun ṣera òun. Àwọn abilẹ̀ rẹ̀ pé kí ló tẹ fọwọ́ ara ṣera? Ó lóun ju ọmọ òun látòrí fence.
Oh jeez.
Òun rò pé wọ́n bóun hàn, àwọn àbóun hàn. Tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń ju ọmọ ní 5 o'clock, gbogbo tó ṣẹlẹ̀ yìí, a lè sọ pé fault ẹni tó dá, ẹni tó ṣe ni, nítorí pé báyé ṣe rí nìyẹn. Kódà ẹni tó ṣe gan kó take fault rẹ̀, torí pé báyé ó gbà pé òun ló ń jẹ̀bi, torí báyé ṣe rí nìyẹn. Èmi gan fúnra mi tún gbà pé mo jẹ̀bi láì lọ́wọ́ nú ẹ̀, láì sínú elétò.
Èmi right from time ni mo ti sọ pé media house lẹ́yìn.
Torí pé èmi máa ń fẹ́ ṣe kọjá àyè gan tó bá jẹ́ pé a fẹ́ protect ẹ̀mí àti dúkìá. N ló jẹ́ wọn kúkú sanwó fún mi pé kí n lọ kéde pé káwọn èèyàn má wà mọ́. Wọn sì sanwó fún mi pé kí n jí lọ ọbẹ̀ láàárọ̀, kí n lọ mọ́ sọ fún mi pé ẹ máa lọ àṣemọ́ o. Apart from pa kéde lórí rédíò, mo tún lọ ọbẹ̀ pé ẹ máa lọ, wọn àṣemọ́. Ẹni tó fẹ́ ṣe ti lọ, wọ́n ti travel back látànà, wọ́n ti lọ, wọ́n láwọn lọ múra lẹ̀ báwọn ọmọ pẹ́ pọ̀ tó báyìí, ẹ máa lọ lé. Àwọn èèyàn wa ò ní dáhùn. Èèyàn ẹyọ kan mà, èèyàn ẹyọ kan kó ọmọ 19 wá.
Jésù.
Sóun nìkan ló bí ọmọ kan. Èèyàn ẹyọ kan kó ọmọ 19 wá. Ó ń gba ọmọ ìjọ ládùúgbò bí wọ́n dẹ̀ ṣe máa.
Ẹ jọ̀ọ́, ẹ máa ń power tap, wọ́n ti pause.
Ẹ ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni, ibi ẹ sọ wípé bí wọ́n dẹ̀ ṣe máa ń ibẹ̀ ló ti cut off.
Bá fẹ́ mọ̀ báwọn yẹn ṣe máa ń ṣe ń bàdàn, tẹ́ ẹ bá ti pè wọ́n báyìí, tẹ́ ẹ bá lè fẹ́ ṣe nǹkan fọ́mọ kékeré, fọ́tò lásán tó bá fẹ́ bá mi yà, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n á máa ju ọmọ wọn sí mi látọ̀kan ni.
Jésù.
Wàláhì, àwọn gan mọ̀, tó bá ń gbọ́ mi báyìí, wọ́n mọ̀ báwọn ṣe máa ṣe. Wọ́n á máa ju ọmọ wọn sí mi látọ̀kan ni. Wọ́n lè ju ọmọ mẹ́rin sí mi lẹ́ẹ̀kan náà, ọmọ mẹ́rin.
Oh.
Àwọn òbí kan pẹ̀lú òbí.
Màá wá máa sáré bí màá ṣe hàn. Apart from this program gan, sẹ́yìn ò rí báwọn àwọn òbí ṣe ń ṣe àwọn ọmọ wọn nìbàdàn gangan? Ọmọ tiẹ̀ jẹ́ program yìí, wọ́n ṣe ń ṣe àwọn ọmọ wọn nìbàdàn. Children's carnival mi lọ́dún yìí, wọ́n ti bínú, àwọn lọlé, àwọn òṣèmọ́, àwọn òṣèmọ́. Ẹ bínú lọlé ni o. Bẹ́ẹ̀ ṣe máa bà mí ló kọjá lọ́dọọdún nìyẹn. Tẹ́ sọ pé mi ò lè tò. Fọ́tò lásán tẹ́ bàbá mi yà, ẹ máa gba ticket. Wọ́n bá ṣe fún wọn ticket, wọ́n mọ̀ fún wọn ticket fọ́tò. Ẹni tó wà ní 400, mummy wa, ẹni tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì ló wọn yà fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀sìn mi báyìí, ọmọ òṣùwù yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀.
Oh, Jesus.
Èyí sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ ṣe mo fẹ́ fún wọn lóúnjẹ ní Kòtò Àánú, mo pè yẹn 1,000, èèyàn 3,000 plus dẹ̀ wá. Mo sì dá wọn 1,000 ló ń tán. Ẹ̀yin 3,000 tó kù ẹ̀ tó kò lé, ẹ̀yin 2,000 tó kù ẹ̀ tó kò lè tó ń táwọn yẹn gbà tọ́ra àwọn ọmọ pè, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní sanwó lọlé o. Mo fún wọn ní rice abọ́ 2, ẹ̀wà abọ́ 2, gàrí abọ́ 4 ni mo fẹ́ nìkan nínú àwọn tí mo pè yẹn o. Ṣé àwọn pé èèyàn kan nínú àwọn tí ò rí gbàdé lọ́ba pé dákun, ó tiẹ̀ jẹ́ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ. Ó lóun ò lè fún ọ, ó lóun ò lè fún, ó lè dànù. Nígbà tí mo wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbà lákọ̀ọ́kọ́ padà tí mo ní wọ́n tó, ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò lè fún ẹ̀yẹ tó padà wá tó, ó dẹ̀ ń tì wọ́n, ó dẹ̀ ń dàbẹ̀rù.
Jésù.
Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́, ó sì padà wá fẹ́ mọ̀ dàbẹ̀rù. Greediness, ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan. Tó bá ti jẹ́ pé nǹkan ọ̀fẹ́, wọn kò rí life ọmọ wọn, wọn tó ọmọ rí ó jẹ́ wọn ọmọ nítorí ọ̀sọ́ ọmọ wọn ò kí ẹ̀. Ìwé tí wọ́n ṣe máa ń ṣe Ọlọ́run kódà ó dàbí pé kí ẹ̀ máa lójú àánú gan, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gan. Ọlọ́run ò fẹ́, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo mọ condition tí mo wà bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí.
Ah, Alhaji, mo believe yín torí èmi gan tí mi sì ń bẹ̀, mo mọ bó ṣe ṣe mí.
Ìhòòhò ni mo lọ lé lánàá, ìhòòhò, ìhòòhò ọmọlúwàbí wọn ti ó kù sásọ kankan láàrin wọn lẹ́yìn boxer àti jean ní kékeré.
Oh.
Ìhòòhò, tí a bá rí picture, wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn lẹ́ẹ̀fi tí mo rí picture mi kó máa fly around. I was mo ń sunkún bí ọmọ kékeré. Àtọlọ́pàá àti road safety àti hotman ni wọ́n ń rẹ̀ mí. Táwọn òbí ẹ̀ gan ń rí mi, táwọn gan ń bú ẹkún tí wọ́n ń sunkún. The way tí àwọn èèyàn wá fi ń ṣe, wọ́n ṣubú léra wọn. Èyí sì bẹ́ẹ̀ o, mo dẹ̀ sáré débẹ̀. Àwọn tó ṣubú yẹn jẹ́ àgbé wọn, mo dẹ̀ ń gbé wọn, mo ń gbé wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ṣubú sì tún rush wá wájú ẹ̀ sì tún tẹ̀ wá again. Nítorí tẹ́ ẹ̀ tí kí ni nǹkan náà tí wọ́n fẹ́ fún wọn? Kí ni nǹkan náà? Mo tún bọ́ orí rédíò, mo ní èyí tí wọ́n fẹ́ fún yín ò ní túmọ̀. Wọ́n kàn fẹ́ káwọn ọmọ odò náà ní ẹ̀bùn tí ò ní túmọ̀ ní kán lè padà. Wọ́n padà ojú kòkòrò, ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan tó yẹ pé Ọlọ́run fi dá, Ọlọ́run fi ṣe bó ṣe ṣe. Kí ni ń dà wá láàmú? Wàláì. I pity the woman. I pity her. And I even pity myself. Èyí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo ní tó jẹ́ kí n máa gbowó children carnival tí mo ṣe lágídígbò. Mo ní mo fi ń regulate ẹ̀ ní. Owó tí mo fún ẹ, mo lè fún ẹ lọ́fẹ̀ẹ́. Wọ́n tí n bá fowó sí, wọ́n da gbogbo ẹ̀rù. Wọ́n ti yọ géètì fence mi, fence géètì àgídìgbò. Bó ṣe nípa tó yẹ, wọ́n yọ, wọ́n ti tì, wọ́n ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ìjọ náà. Kí n tó mú kíkí ní ẹ bá lé wọn, ẹ bá lé wọn, tí mo lé wọn dànù. Nígbà tí mo fi padà wọbẹ̀, géètì ẹ ti fẹ́ wó lu àwọn tó wà lù. Tí ẹ rí pé géètì ti fẹ́ wó ni. Tí wọ́n bá dẹ̀ tí géètì yẹn tó wó, géètì tó ní òní, wọ́n rọ̀ wọlé, wọ́n wà máa tẹ àwọn tó wà nínú tó ti wó lù yẹn, wọ́n máa tẹ Nítorí tí wọ́n fẹ́, they don't care.
Wọ́n tẹ wọ́n mọ́lẹ̀.
Life ò ní ìtumọ̀ sáwọn táwa gan care fún. Àwọn táwa gan fẹ́ mọ̀ sànú yẹn gan ò láàánú ara wọn, wọn láàánú àwa gan. So ibi tá a bára wa dé nìyí o, wàláhì kúmọ̀ yẹn try o. Ọlọ́pàá tá à ń expect yọ kó dé ní 8 o'clock, wọ́n ti da abẹ̀yẹrú láti 5 o'clock. Ìta àṣọ ìṣẹ̀lẹ̀ some minutes to 7 lọ́bẹ̀rẹ̀ sí.
Alhaji, á jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o.
Géètì tó yẹ pé wọ́n ti tì, ọdẹ wà ń bẹ̀. Wọ́n fọ́ọ̀sì géètì, okùn tó fi ti géètì láàrin break ni. Okùn tó fi ti géètì láàrin break ni. Àwọn ọdẹ wa fẹ́ máa lé wọn padà, wọ́n ẹ fún mọ́lẹ̀. Kásá ti géètì yẹn dẹ̀ fẹ̀ gan-an. Ó fẹ̀ gan. Wọ́n wò pé tó bá lé wọn padà tá yẹn, iṣu ó ṣẹlẹ̀. Ètò ṣẹlẹ̀ nìyẹn náà. Ètò ṣẹlẹ̀ nìyẹn náà. Wọn tún wá lójú àánú ara wọn. Àwọn gẹ́gẹ́ ò tún lójú àánú ara wọn.
Ah.
Wọn nífẹ̀ẹ́ ara wọn.
Ìkọ́ tó bá gbé tó ṣubú wájú rẹ̀ yẹn kan ṣubú, wàá tẹ̀ láti gbé dìde. Gbèsè pé wọn náà tún máa tẹ̀ wọ́n. Jẹ́ àwọn ọmọ kékeré wọ́n pè, àwọn àgbàlagbà lọ wá. Ìyá arúgbó kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nígbà tí mo gbé dìde tí mo ní, "Màmá, ọmọ yín dà?" Ó lóun ọmọ ọmọ wa. Arúgbó, kí ni ẹ wá ṣe ń bì? Ó lóun ọ̀rọ̀ Oríyọmí yóò fẹ́ fojú kun Oríyọmí ni. Ilẹ̀ fi wá bí ètò tí wọ́n pè fọ́ ẹ̀ sí làgídìgbò màmá, torí Ọlọ́run ẹ̀ sí làgídìgbò. Àwọn àgbàlagbà yẹn náà dẹ̀ ń ṣubú. Tí wọ́n bá ti ṣubú báyìí, àwọn ọmọ kékeré ọ̀fẹsẹ̀ pọ̀ wọn, kékeré ó ṣubú. Ẹlòmíì náà, màmá ṣàwọn pé yóò fọ́ ní sí pé nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, a bá àwọn ọmọ oṣù 2, oṣù 4, ọmọ ọdún 1 níbi kan tí wọ́n kó wọn sí, wọ́n tó seven. Àárí ìyá wọn, àwa la ṣẹ̀ṣẹ̀ kó wọn tá a ṣẹ̀ ń wáyà wọn káàkiri.
Ah, owó mi jábọ́ ṣá. Ah.
Ẹlòmíì kígbe pé ẹ abẹ́ gọ́tà ni o, abẹ́ gọ́tà.
Ah ah.
Abẹ́ gọ́tà. Àwa ń wá àwọn ìyá ọmọdé. Ẹlẹ́nìkan wá bá mi, "Aláàjì, mọ̀ wọ́ ọmọ mi, ọlọ́mọ ọdún mélòó?" Ọlọ́mọ oṣù 2. Ah, ẹnìkan ló ń wá baby ọ̀sẹ̀ 3, baby ọ̀sẹ̀ 3, ọmọ oṣù 2. Bó o lọ ẹsẹ̀ sí tí kò sí lọ́wọ́ yín ni, tí bó o lẹ ṣe gbé nígbà tí èsì kò lè rìn fúnra rẹ̀ tẹ́ ẹ̀ fi rí.
Ah, Jésù.
Bó ṣe jẹ́ nìyẹn o.
It is well. It is well. Ẹ mọ̀ pé ńgbà míì nǹkan téèyàn ò bá mọ̀ ṣàgbéyàn.
Wàláì.
Ìgbà tèmi. Yes, sir. Yes, sir.
Ìpè wọlé ni ti àga tí wọn woman yẹn gbàga.
Yes, sir. Aha, because àwọn èèyàn ní kò ságà ń bẹ̀.
No, ṣé àríbi tá ẹ rí yẹn, wọn àti ìdébi venue sẹ.
Oh, hàn. Torí mo rí ibìkan báyìí, gbogbo orí ni mo ó dà pé wọ́n ṣùyàn jọ bí ẹni pọ́n kó ṣùṣù ọwọ́ jọ báyìí ni wọ́n ṣe látòkè.
Wọn àti ìdébi venue. Àga 7,000 ló gbà, 7,000. Wọn àti ìdébi venue. Tí wọ́n jẹ́ débi venue, wọ́n jẹ́ ohun tí ìbẹ̀ wọn àti venue yẹn náà rí nǹkan kan ṣe. Wọn àti ìbẹ̀rẹ̀ program, anybody ò tí ì dé.
Alhaji, Alhaji, just to clarify, ibi táwọn èrò ta ti rí yẹn, wọn ì tí ì kọjá síbi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan gangan.
Ojú títì rẹ̀ ń wò yẹn, ojú títì ni.
So ibo ni stampede yẹn wá ti ṣẹlẹ̀?
Ẹnu entrance, ẹnu entrance.
While they were trying to force themselves in or out.
Yes.
You see, that's not what is online.
Ètò ṣẹlẹ̀ nìyẹn.
It's online that they are in. So is when you now said, nothing more when they were trying to come out, that was when the stampede happened.
No, not at all.
Oh God.
Not at all. Not at all. Wallahi, not at all. Al-Qur'an Karim. Wallahi, not at all. Wallahi. Ibi tẹ́ ń wò yẹn, that is ọ̀nà tó lead láti Àkóbọ̀ sí Basọ̀run.
Oh God.
Ó lè wò yẹn, ojú ọ̀nà náà wà. Ojú títì náà wà. Wọ́n ti wọlé. In the process of forcing themselves in, inú ṣẹlẹ̀. Wallahi, wallahi, wallahi.
It is well. It is well. Olóòótọ́ ò ní kú sípò kà. So at least now people know what, because ẹ mọ̀ wípé social media, even gan bí mo ṣe bẹ̀rẹ̀ show mi lénìí, mo emphasize wípé nǹkan tí mo rí lórí social media ni mò ń sọ, because it's difficult to be able to see èyí tó jẹ́ òótọ́ àti èyí tó jẹ́ irọ́ nínú ẹ̀, because oríṣiríṣiríṣi narratives lèèyàn máa máa rí. So we actually thought that they were already in the venue, and that was why I'm thinking, why were they allowed into the venue in the first place? So I thought pé fọ́tò tí mo rí yẹn was inside ibi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan. Mo ṣe ń wò pé kò sí chair, pé kò sí bó ṣe fẹ́ jókòó gan, the way tí wọ́n gbogbo wọn ṣe fún papọ̀.
No, àga wà bẹ́ẹ̀, wàláhì, àga wà bẹ́ẹ̀. Àga 7,000 ní mọ̀ yẹn gbà. Àga 7,000 ló gbà, ó gbàgà. Ẹnu géètì náà rí náà, mo sọ fún wọn. Ẹ wọn àrí tó lé, wọn àti wọlé. Honestly, if there is any questions, I'm ready to answer. Wàláhì.
Èèyàn kan béèrè ń sìn wípé, but they said some people were inside the venue sleeping there already.
Yes, mo ti sọ, mo ní lálẹ́ àná tí mo lọ check wọn tí wọ́n wà níta, tí wọ́n fẹ́ sùn ta pẹ̀lú àwọn ọmọ kéékèèké ni wọ́n wọlé. Mo dẹ̀ sọ fún wọn pé mo fẹ́ dọ́fíìsì o, màá padà, mo ń padà bọ̀, màá wá bẹ́ẹ̀ sì sun tẹ̀sí ní sùn ta o. My plan was to take them to my station láti sun Àgídìgbò mọ́jú. In fact, some people even slept in Àgídìgbò, but bí mo ṣe ń drive out báyìí, wọ́n rọ̀ wẹnu géètì yẹn ni wọ́n wọlé ní straight. Mo dẹ̀ sọ fáwọn security tó wà bẹ́ẹ̀ pé leave them, ẹ má ṣe ìsàn jáde, ẹ̀ wọ́n wà bẹ́ẹ̀.
Okay, so àwọn yẹn nìkan, which was your consent, and I'm sure àwọn few people ẹ̀ ń sọ yẹn, not a lot of people.
Lord, not a lot of people. Àwọn yẹn tó wọlé lánàá, bóyá bíi 700. Ní Tuesday táwọn wọlé ló kọ̀ láyẹn, bóyá bíi 700. And I was contented with that. Not that I asked them to come in o, but bí mo ṣe drive out, wọ́n rush, wọ́n gbàdẹ̀ kó wọlé lọ́wọ́ ẹni yẹn. Wọ́n lè wọlé. Mo dẹ̀ sọ fún security yẹn pé leave them, leave them.
Báwọn sọ àwọn yẹn ló sùn bẹ̀ mọ́jú. Sẹ́rí àwọn yẹn gan ẹ̀ lè rí wọn tó àwọn yẹn ti wà ní venue, wọ́n ti wà ní ibi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan gangan, wọ́n ti jókòó lórí àga.
It is well, it is well, Alhaji. Èmi ò explanation tẹ ṣe yìí, èmi o, let me speak for myself o. Wọ́n tó bẹ̀rẹ̀ sí ní wá máa wọ́n apá Sisi Dúpẹ́ o, I'm speaking for me here. Explanation tẹ ṣe yìí lọ́dọ̀ ti tèmi o. And ẹ wo explanation tẹ ṣe yìí gan, I think this explanation gan is mainly to bail out the organizer, because lọ́dọ̀ ti tèmi ìkòkàn yín. Ṣé ní gbogbo ìtẹ́ ṣe yẹn is just because ẹ kàn jẹ́, that is you. You like to things to be organized and stuff like that. Lẹ́yìn lèyí tẹ́yìn ṣe yẹn, because iṣẹ́ gbogbo nǹkan tẹ́ ṣe yẹn, iṣẹ́ organizer ni. So mo fẹ́ lè sọ pé nǹkan tẹ́ ṣe yìí sìn, you are more or less like clearing, letting people know pé okay o, organizer ṣe nǹkan tó yẹ kán ṣe, because nǹkan tẹ́mi fẹ́ mọ̀ nìyẹn, because èmi, my concern was with the organizer pé did they do what is expected of them?
In fairness to her, she tried her best, but tó wà ń dà rẹ̀ ni pé àwọn volunteer tí wọ́n láwọn ò bá organizer ṣiṣẹ́, they are not doing anything. The volunteers, they are not doing anything. Then I observe pé òun ni ẹmọ kéèyàn ní vision, káwọn tó sọ̀rọ̀ àdìyàn wá máa ṣe bí báwọn support vision, but kí vision yẹn máa yé wọn, kán dẹ̀ má lè put everything.
Oh, and they weren't asking question.
At all. At all. Because like the security aspect of it and some other things. When I asked Olórí, tolórí sọ pé àwọn kan ti wà charge, àwọn kan ti wà charge, tí mo dẹ̀ bí wọ́n pé báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe ṣe, they will be telling me pé àwọn òṣè máa ṣe, ó ní báwọn ṣe máa ṣe, and I keep telling them this is Ibadan. This is Ibadan.
I think that is where táwọn èèyàn fi ń sọ wípé Oriyomi should know better because Ibadan is your base. But now we know that you know better and you did your best.
I should, but in fairness, láàrin mi àtọ́lọ́run àtàwọn tó ṣètò wà láàyè, àwọn náà mọ̀ pé I put in everything, everything, because mo sọ fún wọn bó ṣe máa ń work Ìbàdàn wà láàyè yàtọ̀ sí every other place. Mo ní nìbàdàn, tó bá ní nǹkan 10, tó bá fẹ́ afẹ́yàn mẹ́rin, má fọkàn balẹ̀ o pé sọ fẹ́yàn mẹ́rin lórí yóò kárí rárá o. Èèyàn kan fẹ́ gba mẹ́fà, èèyàn kan yóò fẹ́ gba mẹ́fà.
Wọ́n á lọ, wọ́n á máa lọ, wọ́n á máa padà wá, wọ́n á máa lọ, wọ́n á máa padà wá.
Yeah, wọ́n á dẹ̀ máa dàrú. Tí wọ́n bá dẹ̀ da nǹkan rú bì, wọ́n mọ̀ pé kò ní work fáwọn. Wọ́n á make sure pé àwọn kọ́kọ́ dàrú tán. Tó bá ti dàrú tán, wọ́n á wá go ahead. That is it.
Wọ́n ti ṣàlàyé Sísọláyẹmí. You said there should be emergency and security. I think they said all those were supposed to happen at 8 o'clock. But people were already there before then. Àlàyé tí wọ́n ṣe ń sìn nìyẹn.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọ̀ra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.